Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, wọ ẹ̀rọ ìfẹ̀tà Ọlọ́run yóò tẹ́ fún owó ní fún ìtẹ́jú onídìí. Nígbà tí kòkò ń ṣeṣu tẹ́nìkan ò mọ̀. Nígbà tí kòkò ń ṣeṣu tẹ́nìkan ò mọ̀. Odò wa ń gúnyán, ìyẹn láriwo rata o. Odò tí ń gúnyán nísìn. Mélòó wá ń ṣe tó dó ṣe? Lára aṣẹ́ tí kòkó ṣe lára iṣu gangan. Kòkó ti ṣeṣu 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 ṣeṣu. Iṣu tí ó sì yíra kúdà. Odò kan wà gúnyán lásán. Ẹsẹ̀ bẹ̀rẹ̀. Bàbá kan mú wá. Ìlérí sáwọ́ àwọn ṣẹ̀ṣẹ̀ ìlérí sárábà. Ẹ̀gbọ́n náà. Òrèlé eléyìí jóná bí ọ̀pá àkà.
Ó ti yó, ó wá ń wá bẹ́kùnbẹ́kùn.
Ó ti mutí. Ó ti mutí. Eléyìí jóná bí ọ̀pá àkà. Eyín kún lẹ́nu rẹ̀ bí sẹ́ni kẹ̀kẹ́. Ẹ ti ẹ̀gbọ́n náà ẹ mọ́.
Ọlọ́tí.
Ẹ bá ń sọ fárabà, ẹni mo ní kó sinmi ẹnu rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹ sì wí fún iṣẹ́ tí mo rán sí, mo ti kọ́ sí mẹ́sẹ́ẹ̀jì lọ́ńdà kínní rẹ̀ ńgbà táwọn ọmọ á gbé wá bá mi. Èmi mo ní káwọn ọmọ ọkọ̀ kí wọ́n sọ fún un pé gbogbo eré tó bá máa sá kọ́ lọ́ọ́ sá, gbogbo ẹbọ tó bá máa gbé kọ́ lọ́ọ́ gbé, gbogbo òòṣà tó bá máa ferí balẹ̀ fún kọ́ lọ́ọ́ ferí balẹ̀ fún. Kọ́ wá ní tóun fi ṣe ni pé ní kí aburú kankan mọ̀ sí wọn àtẹ́bí wọn. Ẹ wá ní ọ sáré náà fóṣù 2.
Tí ẹgbọ́n tó wí, ó ní wọ́n bọ̀ wí faraba. Wípé gbogbo tó bá sábà bàbá mọ̀ sá kó mọ̀ sá, kó lọ sá. Ìpele tí gbogbo eré tára bàbá mọ̀ sá kó lọ sá, gbogbo èso bá mọ̀ forí balẹ̀ fún kó lọ forí balẹ̀ fún. Ó lóun fún àràbà ní oṣù 2. Ó dà yìí pé wọ́n sẹ́ mú wéré ilé ìwọ́nú Ìsìlámù wa ni. Ẹ kò tí ẹ dà yìí pé lè yóò di ẹ̀sìn láyé látijọ́.
Oṣù 2 ò wá pọ̀ jù.
Oṣù 2 ò wá sí pọ̀ jù. Àti sẹ́lẹ̀ yóò sì láyé látijọ́ yìí ni. Torí ó dà yìí pé àwọn máa ṣe nǹkan, ó dà yìí pé jínú nù Kùránì wọn àbí ó ti wọnú eléyìí. Bóyá wèrè eléyìí ò sì sí láyé látijọ́ yìí. Ó wà lè wà láyé látijọ́ yìí. Kọ́ wọn máa gbọ́, kọ́ wọn máa gbọ́ létí, kọ́ wọn máa gbọ́ ohun tí ṣe.
Ó yẹ kó ti máa gbọ́.
Ó kò tí ì máa gbọ́. Àwọn ò parọ́ fáwọn èèyàn. Ó wá ń lérí, ó ń lérí sárábà, ó lóun fún àràbà ní oṣù 2. Ike gbèrè tárábà rẹ̀ sá kó lọ sá. Ṣé tẹ́tì tiẹ̀ yìí wá ní ó sọ pé kí àràbò mọ́ sọ̀rọ̀ mọ́ ni? Àbí tẹ́tì tiẹ̀ yìí kí ló fẹ́ sí lára àràbà gángan? Bóyá kí n ṣàlàyé fún ọ tí ò bá yé ọ. Tó o mọ iye jínú yín tẹ́lẹ̀ ti pèpèpèpè lórí ọ̀rọ̀ ta lọ́lọ́. Ọmọ eré tẹ́ sáásá. Mo fi ń béèrè lọ́wọ́ rẹ pé ṣé wọ́n sẹ̀ mọ́ wọnú Ìsìlámù wa ni? Lórí ọ̀rọ̀ tèmi, nígbà tẹ́ ẹ sa jínú yín, tẹ́ ẹ sa gbogbo kíní yín, tẹ́ ẹ pé gbogbo tẹ́lẹ̀ mọ̀ pé tẹ́ ẹ mọ̀ pé.
Àsán ẹjọ́.
Àṣẹ ẹjọ́. Nígbà tẹ́ ẹ pa gbogbo ẹ̀ pa gbogbo ẹ̀ tẹ́ tí ò dá yín lò, kí lẹ ṣe? Ó dàbí pé ìjọba dé bàbá dá sí. Ẹgbẹ́ àwọn gidi yẹn kú láti di Ìlọrin. Ẹ wá jíta Ọlọ́run gbé Ìbàdàn. Àbí? Gbogbo ẹ wá dúró tẹ ná millions of naira lẹ́ná kí ẹ tó wá gbé ta Ọlọ́run.
Níbo ń tàbátí àdá wà
Ibo tàbátí àdá, ibo tàbátí àdá yìí wà ń gbà náà. Nígbà yẹn tẹ́ fi ń lé ta Ọlọ́run kí o, ẹ tiẹ̀ lé tàbátí àdá, jẹ́mi náà jẹ́ ránṣẹ́, jẹ́ wà ránṣẹ́. Wọ́n ní nílùú yín ẹni mùfútì kan, nílùú yín bóyá lọ gí àbí lọ́ta ni, wọ́n lẹ ní mùfútì kan. Wọ́n lè tiẹ̀ tún gbówó dáadáa. Torí ìrọ̀ ní ìsìn báyìí, ẹ ò ní nǹkan kan. Táìpé onítàbàtì àdá tó tọ́ ni, ayé wáyé ẹ bó ṣe nú bí aṣọ nú apẹ̀rẹ̀. Òórùn èyí ẹni ẹnu, ọ̀rọ̀ ẹnu ẹnu, òórùn tayétayé.
Ayé rẹ̀ gan jọ tàbí láàbí.
Àbíká àbílà àbí lélẹ̀, àbíká àbílà àbí ni. Tí ó bá rí, tí ó wà rí bẹ́ẹ̀ ni, ìwọ tí wọ́n gan, ìdí tí mo fẹ́ ránṣẹ́ sí mùfú tí wọ́n rèé o. Sọ̀rọ̀ pé èèyàn lè sọ pé kẹ́lẹ̀ yìí, tẹ́lẹ̀ bá ní apóní tàbátì ẹ̀dá tó dájú ni, yóò ti fi wá nǹkan gidi sí sáyà rẹ̀, ayé rẹ̀ ó ti dáa jù báyìí lọ. Ṣùgbọ́n ó dà pé mùfú tí ayé tiẹ̀ ti dáa. Mùfú tí mo fẹ́ rán sí. Sọ mùfú tí ló sọ pé ẹ kọ́ ni kọ́ lọ dìbọ́ǹkì mùfú tí mo fẹ́ rán sí. Sọ pé wọ́n lò ní mùfú tí òun láṣìí dáadáa, ó gbówọ́. Àbọ̀mọ̀ mùfú tí ó láṣìí dáadáa, ó gbówọ́. Ọmọlẹ́mọ ní ọmọlẹ́ mùfú ní mọ́ ní ewé ìbọ̀ tú jẹ. Ojú ẹlẹ́gbẹ̀ẹ́ 16, òmùrán sí, òwò kéré. Tàbíọ́. Tàbíọ́. Òrè tó ti pa ó ti kókó lẹ́ẹ̀kẹ́ bí ojúlówó kùnbí. Mùfútí yín ni kó mo fẹ́ rán sí, lọ bá mùfútí yín. Òun gbówó dáadáa, òun lówó, ó ti sá, ó ti lówó. Kó wá sáyè tí ó sà, kó sàsáràbà, kó sàsé mi. Ẹ má sàsáràbà, ẹ sàsé mi. Tó gbá.
Torí ó sọ̀rọ̀ bí ẹni pé gbogbo tí sẹ́yìn látàyè látijọ́ yìí, gbogbo program láti ṣe, bí ẹni pé kò gbọ́ nǹkan, bí ẹni pé èyí tó ń sọ pé wọ́n ju mọ̀mọ́ lọ ló sẹ́ gbọ́, èyí tó ń sọ pé wọ́n ní ju mọ̀mọ́ lọ, ó dà pé program tẹ́lẹ̀ sẹ́ gbọ́ nù. Ó sọ̀rọ̀ bí ẹni pé kò gbọ́ program nǹkan látijọ́ yìí. Táwọn ọlọ́mọ ti délẹ̀ yìí náà kò mọ̀ kéré. Lọ sí YouTube wa, fídíò ti pọ̀. Wá dé nísìn, wọ́n á pé fún yẹn lásán, mọ́ fún yẹn lóṣù 2, yóò sì mọ́ fún yẹn lóṣù 2. Oṣù 2 yẹn ti pọ̀ jù.
Aláìní kan sí.
Aláìní kan ṣe, ó ń bala bala, ó ń bala blu, ó wá ní tàbàtì àdá. Tẹ́ ẹ mọ̀ tàbàtì àdá? Ẹ mọ̀ gbọ́, ẹ jẹ́ sọ̀rọ̀ síwájú. Ó padà sọ pé ó ní tàbàtì àdá 100 péré. Àwọn àkà tàbàtì àdá nísìn, á kà Yorùbá tẹ́ gbọ́. Ẹ jẹ́ ẹgbẹ́ ẹ jẹ́ ń bá yín, ẹ jẹ́ ń gbọ́ síwájú.
Sáré náà fóṣù 2. Lẹ́yìn oṣù 2 tó bá sáré náà, kọ́ wá wò dájọ́ Ọlọ́run tí ó gbé bá. Àfẹ́ kọ́kọ́ kọ́ rìn náà, kọ́mọ̀dé pé wọ́n jálù mí lójijì kó rìn, kò lè gba tàbátì àdá 100 kan.
Tẹ́ gbọ́, ó ní olólùwọ́ ọmọ ṣe fídíò yìí kó kọ́ kí fídíò yẹn kọ́ trend, káwọn èèyàn kọ́ gbọ́ nípele lẹ́yìn oṣù 2 kí nǹkan wá lè bá a ṣe àràbà. Ó ní àràbà kò lè gba tàbátì àdá 100 kan.
Sára bàjábí láàbí.
Sọ́lá bá ti dàbí láàbì ní ẹ wọ́n láì ó ẹ̀ ní dáàmú, torí mo fẹ́ ní kàtàkì àdàmú yín nìsín, ẹ wà gbọ́ túmọ̀ rẹ̀ bóyá alábàá ti wá dàbí láàbì ni. Ẹ etí tàbátì àdàbà ní í ṣe pẹ̀lú ìtí wí ní sí báyìí. Wọ́n sọ pé wá ní ìbínú Ọlọ́run bọ̀. Àwa lọmọ Ọlọ́run, àwa ní ààyò Ọlọ́run Olódùmarè. Ọlọ́run Olódùmarè ò lè bínú sáwà. Ìwọ ní tàbátì àdá rẹ àtàláàrí ò bínú sí. Ìwọ bàbá borí bíi pálí pálí súgbòǹgùn mẹ́rin, ó ń yọ̀rọ̀ lẹ́nu ẹ tẹnu ẹ̀ ó bí ọsẹ ẹ abẹ́ òrí ni ó ṣe ẹnu sànkàntàn. Ẹ rò pé kọ́mpìnì ìlú wà lẹ́nu ẹ ní sẹ́wọ̀n wà lẹ́nu bàbá yìí ni. Wọ́n ní ẹjọ ẹjẹ sáré ka tàbátì àdá, ẹjẹ ka tàbátì àdá kẹ ẹ pín kẹ́yìn gbọ́ tàbátì àdá 100 ìtumọ̀ rẹ̀ kẹ́ ẹ ò bóyá ó ní ṣe pẹ̀lú tí dídì ní sọ. Ẹjẹ ka tàbátì àdá. Ó yá, ó yá, ó yá, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ tó fẹ́ kọ́ bàbá rà kú ẹ kú kúra wá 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 bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láti verse 1 bẹ́ẹ̀, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Suratu Al-Masad.
Al-Masad.
Ọwọ́ Àbúláàbí méjèèjì ti ṣòfò, òun náà sì ṣòfò. Àwọn dúkìá rẹ̀ àti ohun tí ó ṣe níṣẹ́ ṣòfò.
Àwọn ọmọ rẹ̀ ó náà tún sọ̀fọ̀. Ẹ Ó ti dábàá, ó ti dábàá. Ṣé wọ́n dákọ̀ àràbí ánú tí inú tí wèrè fẹ́ ká ìṣẹ̀kadà? Wọ́n dákọ̀ àràbà mẹ́. Wọ́n lọ́wọ́ wà àbúlá bíbélì ṣòfò, àwọn dúkìá rẹ̀ ṣòfò, àwọn rẹ̀ náà ṣòfò. Ṣé wọ́n dákọ̀ àràbà mẹ́? Ó ṣe àdìpẹ́ àràbà ló mọ̀ kélé fún ẹ. Ó ṣe eléyìí mọ̀ kẹfà rábà mi. Bàbá dey play.
Ibo làwúre làtàbílàbí ti jọra wọn?
Ibo làwúrè làtàbí lábì ti? Ó dàbí kó sẹ́yìn mọ̀rákùnrin ìdè ni. Ó dàbí pé bàbá ọ bàbá tí wò rí tí dá lọ kí lọ rí tí gbogbo rí. Ó dàbí pé bàbá, ó dàbí pé ó sẹ́ àtúnṣe kẹsẹ̀kẹ̀ lọ́dọ̀ bàbá wo bàbá wo rè káwọn sì tún dákọ wọn. Àwọn tí mo wòrè náà fáwọn lọ ní tìmọ̀ra wọn. Wọ́n rù dáwà ní wèrè gangan gangan wọn. Wọ́n rù wá kóòtù bí ẹni ayé ọ̀yẹ́. Ṣé a rí bàbá yìí? Ó lè rí àmọ̀ràn lèmi ò gbà á. Oṣù 2 tó fún wa hàn. Ó tún dákọ̀ ní àti ọ̀bọ ọmọ tán pèlè sùn náà àti Haruna kan bí ọlọ́ba kan tó náà wà ní Germany. Wọ́n láwọn òbí ẹ̀yìn tẹ̀ tí wá bẹ̀bẹ̀. Èmi ò ní wàá challenge kan bàbá yìí. Oṣù 2 rẹ ti pẹ́ ju o, dákun ọ dákun. Mo fi lọ sí Mùfùtì láì pé lánàá gbogbo ẹ gbogbo yín ẹ̀yin ṣéwù. Wọ́n láì pé Mùfùtì ló lágbára jù. Ó dàbí pé mo tó láṣìírí dáadáa. Mùfùtì láṣìírí tó kí Mùfùtì ti jẹ́yàn tiẹ̀. Mùfùtì ti jẹ́yàn. Mo fi pé láì pé àṣírí téèyàn fi jẹ́yàn, ó jẹ́ kó lè rí èyí tí ó fi ṣèdàkejì náà. Mo rántí Mùfùtì èyí sì wọ nìkan. Ìwọ kéré, ìwọ sínú ayé. Èmi àti àlejò mọ́ táwọn ọ̀rọ̀ sọ. Bàbá yín tó jẹ́ àfáà ńlá tó mú wáyé tó lágbára jù Ìbàdàn, àjọwọ́ra wa déwájú kọmíṣánná Yàgànkù. Àjọwọ́ra dé Yàgànkù. Nígbà wọn dé Yàgànkù, bàbá yín sá. Sọ̀n kí bàbá yín sọ̀n pé òun tún yín lọ dáadáa. Bàbá ajá ni kinní kan àbí kí ló kọ rẹ̀?
Ó jura wọn lọ.
Ó jura wọn lọ. Bàbá ajá ni kinní kan wọ́n fi gbà kan gbé Kánò tán ní ẹ lọ kó fọ́dànù. Bàbá ẹ tó èmi sẹ́mi tí mo lè dìvátì ó tẹ̀ wá rò pé tí àyè pé wọ náà, tí àyè pé wọ náà, ẹ̀dù ẹ̀rù bọ̀ ẹ̀rù ọ̀bọ̀ máa lè ní ọ. Èmi tí mo lè dìfìtì irú bàbá yín.
Bàbá ya.
Tí mo lọ lọrin, tí mo bọ̀, tí n bọ́ ọmọ jẹ́ irú ìwọ yìí, ó dà pé eléyìí fẹ́ trend ni tàbí ó sẹ́ ẹ̀bọ̀ lágbo wèrè. Tí àyè pé ó sẹ́ ẹ̀bọ̀ lágbo wèrè, ó rí pé yín ẹ̀ tó ná gbogbo ẹ̀yin ẹ̀kún ẹ̀yin kún lẹ́nu ẹ̀. Ọmọ sẹ́ni kẹ̀kẹ́ tí kò mọ bọ́, tí kò mọ yọ, tí kò mọ yọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe kún lẹ́nu ẹnu. Bàbá bẹ́ẹ̀ pé sẹ́ni ìwà ru ẹnu ni ẹnu yẹn ṣe máa wọ jì báyìí.
Yẹn ṣe máa wọ̀ jì báyìí. Òpònú aláàbọ̀ làákàyè. Wọ́n ní wèrè sá wèrè yá dókè ẹdú dèmí. Táwa ní wọn bá wèrè lè pọ́n ọ̀rọ̀ sọ. Ó wá dé, ó wá múra kẹ̀kẹ́kẹ́kẹ́ bí olójú kan sì náwó. Wọ́n bò wèrè fámìlì yìí rí ni. Ẹ́ gbogbo ọba àwọn ẹ ṣé ẹ mọ̀ pé wọ́n á dáwọn èèyàn tó kún social media sí, wọ́n láwọn èèyàn tó kún social media, táwọn èèyàn wá ń sọ̀rọ̀ lọ́tún, táwọn sọ̀rọ̀ lọ́sì, táwọn sọ̀rọ̀ lọ́tún, táwọn sọ̀rọ̀ lọ́sì, ẹ wá fẹ́ kú. Tá ń bẹ̀rẹ̀, tá ń bẹ̀rẹ̀.
Nígbè sí ń jẹlẹ́gbẹ̀ẹ́ ẹnìkan lọ.
Ẹ Nígbà tí ń jẹlẹ́gbẹ̀ẹ́ nìyẹn kò rí. Elégbò wa mẹ́sìn, ó sọ̀kan ẹnu, ó sọ kejì ẹnu. Mélòó wa mélòó gan láti mú làwa tí mú nu ẹnu ẹ̀sìn gan báyìí tẹ̀ wá fẹ́ kú. Bàbá yìí tẹ̀rí bàbá yìí bẹ́ẹ̀ ayé tẹ̀ fún wọn lóògùn wọn, wọ́n padà ládìí mọ́lẹ̀ tí wọ́n kú dànù. Ẹ̀ tẹ̀ lọ fún bàbá yìí lóògùn rẹ̀. Oògùn tẹ́ mọ́ fún lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́ òun ni ò gbà. Ẹ rí i pé prógámù yìí ọ̀sán ló lọ sí, bí ọwọ́ ọ̀rọ̀ ní malẹ́ ló ṣe. Tọwọ́ ọ̀sán oògùn tẹ́ mọ́ fún lọ́wọ́ ọ̀sán ni òòrùn ti gbà. Bóyá ẹ padà kan gbogbo ẹ̀ papọ̀ fún lálẹ́ kó lọ tọ̀sán àtàlẹ́ mọ́ra wọn kára ò lè bá a yá.
Kí wọ́n tètè bá gbé àgbo alẹ́ kaná.
Àbúrò ẹ̀rín wọn ò ní jẹ́ omi gbígbóná kó mọ́ lọ bọ́ lọ́fun kó jẹ́ lọ́wọ́rọ́ díẹ̀. Gbígbóná òyìn tó ẹ̀yìn tó mọ́ bó fẹ́ máa bóyọ̀ lọ́fun. Sórí àbá yìí ó dà ipò sẹ̀dílé ayé tiẹ̀ ni ó sẹ̀ bọ́lọ́gbà wèrè ni ó dà ipò sẹ̀dílé ayé àwa mídíà táwa ti wà.
Ó sì ti wá ń respond sí treatment díẹ̀ díẹ̀.
Ó ti ń fọ
Ara rẹ̀ ti ń yá díẹ̀.
Ara ẹ̀ pé ara rẹ̀ tí ò tí ì yá àbúwàdí ó yá. Ó kàn wá mú kẹwàá sùn wọn gan ni kẹwàá sùn wọn gan bóyá ni ó fẹ́ gbọ́rọ̀, ó kàn wá mórí àwọn mọ̀lẹ́bí rẹ̀ yòókù àtàwọn àfáà rẹ̀ yòókù, ó kàn wá mórí tí wọ́n gbọ́rọ̀ ni. So òun náà ọmọ náà lànà sí òun náà wà láwọn àná padà sí wọn. Gbogbo ohun tó ló fẹ́ lọ sà lọ́mọ sà. Ó wá pè ẹ̀yin mímọ́ pé ẹ̀yin wálé Ọlọ́run, ẹ̀yin wálé Ọlọ́run, ẹ̀yin kíní kan miskunu bilayi àbí kílẹ̀ mọ́ korúkọ ara yín, ẹ̀yin wàrà sátú bìyà, ẹ pèrè yín, ẹ mọ kéwú dáadáa, ẹ pèrè yín, ẹ pèrè yín, ẹ mọ kéwú dáadáa, yá Aláwù yá Latif, kílẹ̀ tí ẹ mọ lọ kìrù sí yìí náà bí ẹ lọ kó gbogbo ẹjọ́, ẹ lọ kó gbogbo ẹjọ́. Tẹ́ ń gbọ́ tí a ti kó gbogbo ẹjọ́ tán, ẹ wá sà, oṣù méjì ti pẹ́ jù, oṣù méjì ti pẹ́ jù. Apẹ́ ẹ̀rí sà ni kò ní kẹmọ fọlọ́pàá wá mi kiri náà. Apẹ́ ẹ̀rí sà síbi tẹ́kẹ̀rẹ́ àṣàánú ibi tá ló bá yìí ti kú bẹ́ẹ̀ tó a ti kú lójú ọ̀nà ẹ̀ sì ẹ̀ ṣe bó tán. Ìtú wa táìpẹ́rọ́ là ń gbé dání, táìpẹ́ tá gbé dání apẹ́rọ́ ni gbogbo àwọn èèyàn tó wá ti kú social media tó ti ń sọ lọ́tún sọ lósì ní ìsìn yìí ti ń dẹ́rù bà wọ́n gangan nu wípé Islam ń lọ, business àwọn ń bàjẹ́, business àwọn ń bàjẹ́, Islam ń lọ. Ó dàbí fáńkàn tí bàbá Fáyẹmí ẹlẹ́bù bọ́ǹkì ni pé ẹni jọ ọdún Ọ̀ṣun Òṣogbo wípé gbogbo yín kẹ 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 múdà kẹ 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 ẹ kẹ yọ dàlápò kẹ fi da yín para yín, ẹ múdà múdà para yín náà ni. Bàbá ní kẹ múdà múdà para yín, ìdá òun nípa òun ẹ padà múdà múdà yín para yín náà ni. Ìdá òun náà nípa òun ẹ padà para yín náà ni. Èmi ò ní wáyé sáré yẹn kan, ìbáyé sáré yẹn kan, ṣùgbọ́n ó jàbí lẹ́nu tó rí bàbá táyé pé tá pé ẹ̀ ní ajígbọ́ tó rìsà àràbà wọn pè bẹ́ẹ̀ àwọn tán lẹ́yìn ajígbọ́ tó rìsà ẹni tó jókòó tó sà tó jókòó ti àwọn rúmọlẹ̀ tí rúmọlẹ̀ jókòó tì tí è lọ tí ò kírun tí ò lọ sọ́ọ̀sì ìwọ kan òun tàbà tí a dà ó wá ń lérí sí i àyàmọ̀ kú ọ o sẹ́ẹ̀tì dájọ́ kú gbẹ́ ńlẹ̀ ni sọ̀fẹ́ ọ sáfẹ́ kú torí àbá lọ́nà mọ́ sọ́ọ̀sì ní àbúrò lọ́nà mọ́sálásí ní àwọn àbá ló wá ń lérí sí. Ó dẹ̀ kún sẹ́mi lé bọ́bá yìí máa yóò gbà nù. Ẹ̀yin mùsùlùmí ẹ dákun tí a ti rí máa yìí ẹ dì mú ẹ̀fún lágbo ẹ̀ kó gbà pé mo ta pé mo ètò mi wá fi mọ̀ bóyá eré ní ṣe àbó òótọ́ ni. Mo fẹ́ ẹ sọ fún pé mo ń retí ọwọ́ ẹ̀, mo fẹ́ gbọ́ ọwọ́ ẹ̀ gbogbo tó náà nìyẹn, kó raise ẹ̀, kó raise voice, kó raise voice, kó tó wá mú àwọn mùsùlùmí tán ní àṣírí dáadáa. Ẹ mú yín kúra yín, ẹ mú yín kúra yín, mo fẹ́ gbọ́wọ́ yín, mo fẹ́ gbọ́wọ́ yín, ẹ mo fẹ́ gbọ́wọ́ yín, ẹnu tẹ́mi ṣe yìí kọ́ lèmi nílò, mo fẹ́ gbọ́wọ́ yín. Ṣé ti gbọ́?
Wọ́n má mà fọjọ́ ọlọ́jọ́ lọ o.
Kò ní fọjọ́ lọ́jọ́ lọ, ọjọ́ ó ti dàgbà, ó náà sì wá yóò ti 50 kìnnìkan kìnnìkan tí ẹ bá ti rí mọ́ lu 250,000 ó sọ̀sọ̀ kú ẹ̀. Adìẹ gan bá kádìẹ bóde aṣòkú wèrè.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe é ṣà tọdún yìí tó ti wọlé dé o.
Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní December ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ̀rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní appscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.